Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, nílé lóko lẹ́yìn odi, mo kí wa. Mo kí gbogbo àwọn mùsùlùmí wípé a kú ìparí àwẹ̀, a dẹ̀ kú ọdún àwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni a ó ṣe láyé pẹ̀lú ẹ̀mí gígùn àtàláfíà, pẹ̀lú búrùdí tó kún kẹ́kẹ́kẹ́. Mo kí àwa Kìrìsìtẹ́nì pé a wà nínú Lent, a parí ẹ̀ láyọ̀, bẹ́ẹ̀ ni a ò ní pẹ̀dín. Mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe wípé àbọrúbọyè, àbọyè bọ ṣíṣẹ́. Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé mẹ́ta lọ́kan nílùú Ògbómọ̀ṣọ́. Kìrìsìtẹ́nì, mùsùlùmí, wọ́n wá yá àyè lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe nílùú Ògbómọ̀ṣọ́ ni. Àwọn oníṣẹ̀ṣe ló nílùú wọn nílùú Ògbómọ̀ṣọ́. So ẹ̀dẹ́ àfọ̀, ẹ má bá wọn dù ú, ẹ má bá wọn dù ú rárá o. Bẹ́ẹ̀ ni, ẹ má bá wọn dù ú. Mo kí gbogbo àwa ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tá a wà ní diaspora, ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Àtàwọn tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àtàwọn tá a wà ní diaspora káàkiri gbogbo àgbáyé, jíjẹ mímu wa kò ní nira, ìlú ò ní lè mọ́ wa, àyè tí oníkálukú wà kò ní gbóná mọ́, irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá, àmì àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún gbogbo wa. Mo kí bàbá wa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí gbé kádé ọpẹ́ lórí, kí bàtà kọ́ pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kọ́ pẹ́ lọ́kọ́ dọ́kínní, káwọn ẹ̀ṣọ́ ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́gbà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Bí tí wàá òkè pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín lálàáfíà tó pé, àlàáfíà tó kún dẹ́mdẹ́m, àlàáfíà tó dájú ṣáká, tó fẹsẹ̀ rinlẹ̀, bẹ́ẹ̀ ni tí ò wá ní ní géèjì, tí ò ní ní measurement, tí ò ní lẹ́díwọ̀n. Bọ́lọ́run tí wọ́n ń dà sí lára bọ̀ látijọ́ yìí, Ọlọ́run ní dáwọ́ ẹ̀dùn títí táyé fi parí, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Bẹ́ẹ̀ ni ogun ò ní wọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ogun ò ní jà wá ní Ògbómọ̀ṣọ́ o. Ìjà ìsìn ò ní kó wa, ogun abẹ́lé ò ní kó wa, ogun ìta ò ní kó wa lọ, àmì àṣẹ. Ànírógun bandits, àmì àṣẹ. Ẹ̀yin tí ẹ máa ń pè wá wípé ó wù yín tí fọ́nrán bá ti ń jáde ní gbóná fẹlifẹli, tá bá ti wà lórí live, tá gbé short jáde, táwọn èèyàn bá ń comment, tẹ́ ń bá reply sí comment, kọjá pẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo ẹ̀ wò. Ẹ̀yin olórí alálùbáríkà yẹn tẹ́ ti ń wo fọ́nrán wá bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ti subscribe, tẹ́ tẹ notification button, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira. Tó ti dá nọ́rọ̀ yín ò ní dìbà, kò ní Ọlọ́run ní fọwọ́ bànújẹ́ kan o. Àwọn tó wá kù díẹ̀ káàtó bíi bàtà ti ń ta oníkálukú lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá bá bomi ìtura sí i, á tù wá lára, àmì àṣẹ. Àwọn olórí alábàárìkà tẹ pé àti ń wo fọ́nrán bọ̀ tá àti subscribe tá à rántí, àwọn tí ilé ayé wa ti dá tọ́nà wa ti sùn, àtàwọn wo fọ́nrán bọ̀ tá àti subscribe pẹ̀lú àwọn olórí alábàárìkà yẹn tí ilé ayé wa ti dá tọ́nà ò ní bàjẹ́, tó jẹ́ pé gbà àkọ́kọ́ nìyí láti wo fọ́nrán wa, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba ni. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká subscribe ká lè máa ráwọn fọ́nrán yìí wò lásìkò tó bá ti ń jáde. Nísàlẹ̀ fíìmù yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe sí, SUBSCRBE, subscribe. Ẹ jẹ́ kára àfikà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed. SUBSCRBED yóò gbé nísẹ̀, yóò gbago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á di aago mẹ́ta, á wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣèṣe kọjọ́ ọ̀tún fóònù yín tàbí kọjọ́ wà láàfíà. Ẹ jẹ́ ká tẹ̀ tòkè ẹ̀ pátápátá. Ìyẹn ni wípé àti gba notification nìyẹn. Ní kété tí fọ́nrán bá ti ń jáde, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ráwọn fọ́nrán yìí wò. Àwa ní ọkọ̀ máa balẹ̀ sọ́dọ̀ wa, ó ṣe méjì ní, ó ṣe mẹ́ta ní, ó ṣe mẹ́rin ní. Tá bá ti wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí wa wò. Táyà bá ń comment, ẹ̀ reply to comment, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí gbogbo tí bá ń lọ lórí channel. Ọ̀fẹ́ ló wá bá dé. YouTube ní Jacob nínú àkáǹtì wa. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ́ mímu wa kò ní nira. Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, a rí wípé ìlú Ògbómọ̀ṣọ́ ọjẹ́lu tí ọjẹ́lu alálàáfíà, tó jẹ́ pé ọba tuntun wá wà ń bẹ, bàbá tuntun fàlàáfíà ni wọ́n. Bàbá ń pa àlàáfíà, àlàáfíà, bàbá gẹ́gẹ́ ní à ń pè ní àlàáfíà. Bàbá tí ò wá líle kankan, tó jẹ́ pé ẹ̀rọ gbogbo ẹ̀ bá dé, sùúrù ní gbogbo ẹ̀ bá dé. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú mọ́ yín lọ́wọ́, agbègbè ò ní dàrú mọ́ yín lọ́wọ́, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ò ní dàrú, àmì àṣẹ. A rí wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ bí oríṣiríṣi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ṣùgbọ́n bí fídíò yìí, mo fẹ́ kí a farabalẹ̀ dáadáa, wàá fi fọ́nrán kan hàn wá, á gbádùn ẹ̀, á kẹ́kọ̀ọ́ ńbẹ̀, àrògbọ́n mú jáde mẹ́gẹ́. Mo ti máa sọ fún wa pé àwọn fọ́nrán tèmi ń gbé jáde, àfi ká máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn tó ti jìn sí kòtò kan mọ̀ pé àwọn jìn sí kòtò, kí lọ́nà àbáyọ fún wọn? Àwọn arọ́bafín, kí ni ọ̀nà àbáyọ? Ẹni bá ti mọ̀ pé òun ṣe mistake, kó tọrọ àforíjìn.
Ẹni tí ọba dẹ̀mọ́ náà tí wọ́n bá ti láàyè tí wọ́n sọ fún pé ẹni tó ṣe tó ṣe ni ó yẹ kó lè ronú débẹ̀, kó tọrọ àforíjì ibi tí wọ́n bá ti ní kí èyí ó tún wà ẹ̀ṣẹ̀ kó tún wà ṣe. Ẹ̀yin lẹ́gbẹ́jọ́ lọ bá bàbá láàfin, ìyẹn Lèmọ́mù Tọ́líà àti ilé Ayílára. Wọ́n gbé sọ́tún, wọ́n gbé sósì, wọ́n ní ẹ padà sílé, ẹ lọ yẹjú ẹ ní tùbínùbí. Tẹ bá yanjú ẹ tán, kẹ́ padà wá. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ fídíò láti ṣe sẹ́yìn, ṣùgbọ́n a ó máa jẹ́ lẹ́nu ní títí tí ó fi kúnná. Láìpẹ́ láì jìnnà, tí ń jó títọ́, tí ń jó òdodo yóò sì hàn gedengbe, yóò jáde síta garangba tó kálukú ó rí. Ha, èèyàn mà lè, àwọn èèyàn lè, nítorí wípé ibi tájò sí ni ẹ ń fẹjọ́ kọ́. Ọlọ́run kó ṣàánú wa. Àwọn mọ̀lẹ́bí dìde, mọ̀lẹ́bí Ayílára tẹ́ ń pera wọn ní òríjínà, pé àwọn gangan lòríjínà mọ̀lẹ́bí Ayílára, táwọn lẹ́tọ̀ọ́ láti jẹ gbogbo oyè, gbogbo nǹkan rere tó bá wọnú ilé Ayílára. Wọ́n dìde, wọ́n ní Lèmọ́mù Tọ́líà kò kí ń sara àwọn ọ̀mọ́ rí, àwọn ọ̀mọ́ rí rárá o, pé wọ́n lù pọ̀ máwọn ni wọ́n ti gbọ́ pàṣẹ fún wọn tó káwọn tó fura. Lèmọ́mù Tọ́líà òun lọ́júlówó ọmọlé ọkọ lòun, ọmọ bíbí ilé Ayílára lòun fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára. Dìsín yìí kò tí ì rẹ̀ fi hàn. Ẹ rí i pé mọ̀lẹ́bí àti Lèmọ́mù Tọ́líà ní ń fa ọ̀rọ̀ pọ́mọnúlé ní ọmọnúlé kọ́. Kí lọ́kàn ti bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta? Kí lọ́kàn ti bàbá? Kí lọ́kàn ti bàbá tí wọ́n fẹjọ́ kọ́ bàbá lọ́rùn wípé bàbá wa His Imperial Majesty Ọba Ghandi pé wọ́n fẹ́ yọ Lèmọ́mù kúrò nípò? Ibo la ti ṣe é? Ibo ló ti ń yòrò? Ẹ wá rí wípé tá a bá tọ̀ báyìí, n ta fẹ́ fàyọ kò ní hàn gédéǹgbé. A rí i pé oríṣiríṣi àwọn èèyàn ń ló ń ju òkò ní à ń ju òkò ọ̀rọ̀ láti ìlú kejì wá sápèrè sọ̀hún. Oríṣiríṣi èèyàn ló ń jáde, oríṣiríṣi èèyàn ni wọ́n ń kọ àtẹ̀ránṣẹ́. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, àkóbá àdábá kọ́lọ́ mọ́jà rí o. Ẹ bá ń gbé ẹjọ́ lẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀, àkóbá àdábá kọ́lọ́ mọ́jà rí, àkóbá àdábá kọ́lọ́ mọ́jà rí, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀, ọlọ́mọdé kò fi kọ́ wa lọ́rùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ntọ́ wá nínú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń ṣe é, ọ̀tọ̀ níbi tó ti ń yoru, ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń ṣe, ọ̀tọ̀ níbi tó ti ń yoru. Mọ̀lẹ́bí pẹ̀lú lèmọ́mù ní ń fà òun sọ ọmọnúlé, ọmọnúlé ni mí, ó sì kan ti bàbá wọ ọba Ghandi ń bẹ̀. Ẹ wá rí yẹn bọ́, ẹ wá rí wípé oríṣiríṣi èèyàn ní ń lẹ òkò sápèrè sọ̀hún, òkú ọ̀rọ̀ níbi, òkú ọ̀rọ̀ lọ́hùn, tó wá jẹ́ wípé ntọ́pọ̀lọpọ̀ ò lè gbà nílùú tiwọn, ohun tí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò lè gbà kó ṣẹlẹ̀ ńlu wọn ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ńlu Ògbómọ̀ṣọ́ tọ́lọ́ òdìsẹ̀lẹ̀ fún wọn ṣe. Ẹ wo mufti ìlú wo, ẹ rí i pé bàbá yìí dúró ń do wípé bó lè dogun, bó dogun, bó lè di wàhálà, kó di wàhálà, bó lè di fìtínà, kó di fìtínà, pé Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ ẹ̀ ní at last. Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ ẹ̀ ní o. Gbogbo àwọn tó dúró ń dúró wípé kápẹ́rẹ́ sọ̀hún ṣubú kí l'Ògbómọ̀ṣọ́ dàrú, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ gbogbo wọn, torí pé àlàáfíà làwa ń lé, kálàáfíà ọwọ́ àkọ́jọba. Gẹ́gẹ́ bí bàbá wa His Imperial Majesty Ọba Ghandi bá ṣe dúró ń dúró wípé àlàáfíà gbọ́dọ̀ jọba at last, bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí, àlàáfíà máa jọba délẹ̀ pátápátá. Ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ wá ń pè mí pé kí ló ń lọ, wípé ẹ gbọ́ pé wọ́n pe àwọn kan lágọ̀ọ́ ọlọ́pàá o, àwọn ọlọ́pàá ní kí wọ́n yọjú o. Kí làwọn ọlọ́pàá ń fẹ́ gangan? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Ṣé ẹ̀hẹ́ mẹ́tẹ̀ mẹ́jẹ̀ kí n bẹ́ speaker? Ẹ rí wípé láìpẹ́ yìí, òkìkí gba ìta wípé àwọn agbófinró pé wọ́n pe àwọn kan pé kí wọ́n yọjú sáwọn. Kí ni wọ́n fẹ́ bá wọn sọ? Kí ni ìdí tọ́fà tí wọ́n fi ní káwọn agbófinró, tí wọ́n fi ní káwọn kan yọjú wá? Àwọn àwo ni wọ́n ní kí wọ́n yọjú lẹ́gbẹ̀ẹ́ kínní? Àwọn àwo ni wọ́n ní kí wọ́n yọjú lẹ́gbẹ̀ẹ́ kejì? Kí ni wọ́n bá wọn sọ gẹ́gẹ́? Kí ni ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́? Òní mo á gbé wá fún wa. Mo á gbé bàbá wa ẹni ńlẹ̀ ní ìyẹn ní àpọ́nlé, bàbá wa olóríire, olóríire bàbá research. Wọ́n wá bá wa sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kí ni tọ́fà tí àwọn ọlọ́pàá fi pe wọ́n pẹ̀lú àwọn kan lọ sí àgọ́ wọn? Kí ni wọ́n bá wọn sọ? Kí ni tó ṣẹlẹ̀? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ wàá tẹ̀lé mi ká lọ. Mo fi máa sọ fún wa wípé àwa tá a bá wo fọ́nrán tuntun tán, tá a bá wo fọ́nrán tuntun yìí, ẹ jẹ́ ká wò ká tún wò. Gbogbo ẹni tójú bá wá kán tó bá fò fẹ̀rẹ̀ tó bẹ́ sáàrin, gbogbo ẹnikẹ́ni tójú bá kán tó bá fò fẹ̀rẹ̀ tó bẹ́ sí the end, olú ẹ̀ kán wòran lásán ni ó fi data ṣòfò. Èmi ò dẹ̀ fẹ́ ká kó rí bẹ̀ rárá. Mo fi máa àdúrà pé ká tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́, ká mú láti bẹ̀rẹ̀, ká wò lókun, torí pé fídíò táwa ń ṣe jáde yìí, à ń ṣe láti pé ká rọ́gbọ́n kọ́ mẹ́, ká ilà ká ìmújáde, ká rí ẹ̀kọ́ mú jáde ń bẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. A rí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀dọ́ lọ́pọ̀ jù ń bẹ bíbà, tó jẹ́ wípé oríṣiríṣi tú tí wọ́n ń pa, ọlọ́ọ̀ba nìkan ló lè dárí jẹjẹ lómi.
Bí ẹ ṣe ń ṣe fídíò jáde léyìí tí ọ̀dà ni ẹ ń kọ àtẹ̀ránṣẹ́ jáde léyìí tí ọ̀dà, ìyẹn náà làwọn ń gbà wọn nímọ̀ràn fún pé ẹ̀yin arọ́bàfin, ẹ ṣọ́ra, ẹ ṣe gbẹ̀dọ̀, ẹ ṣe jẹ́, ẹ fọwọ́ síbi ọwọ́ gbé, ẹ parapọ̀, ẹ ronú, ẹ pàwàdà, ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ntọ́ bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ntọ́ jẹ́ normal, ẹ tò sẹ́yìn bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta láti mú ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ dàgbàsókè, láti mú dàgbàsókè bá ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, gẹ́gẹ́ bí bàbá wa His Imperial Majesty ọba ṣe dúró lé lórí, tí wọ́n ń ṣe tọ́lọ̀ dẹ̀ ń gbà fún wọn, tí wọ́n ń ṣe lọ́kàn ọ̀jọ̀kan tọ́lọ̀ ní mú ọwọ́ wọn lọlẹ̀. Tẹ́pọ̀kè lókè lẹ́yẹ ń fọhùn, bẹ́ẹ̀ ni òkè lókè lẹ́yẹ ń fọhùn. Ẹ rí i pé gbogbo gbàdégbà, oṣù lóṣù, ọdún lọ́dún, bàbá ń gbé tuntun yẹn ní Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní pín yín pa bàbá, ẹ̀mí yóò ní kúrò. Ọlọ́run bò ní fi àìsàn gbé yín dẹ́kun, ní fi àìsàn gbé nìkan kan wá dé nínú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Àmì àṣẹ. Lèmáàmù tọ́líà, ẹ padà lé, ẹ padà lé, ẹ lọ fira yín hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára. Wọ́n fẹ́ kí n gbé yín débẹ̀, mo fẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ̀yin tẹ̀ wá ń wo fọ́nrán tí ẹ ò ti subscribe, ẹ̀yin tẹ̀ yín olórí alábàákẹ́ èèyàn tẹ̀ ti ń wo fídíò yìí bọ̀ tẹ̀ ti subscribe, ẹ rántí ẹ̀yin olórí alábàákẹ́ tẹ̀ pé gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò pátá lọ́wọ́ ọ̀tún àríkà kan subscribe sí SUBSRIBE. Ẹ jẹ́ ká ra àfikà tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, SUBSRIBED, yóò gbé ní sẹ́yìn ọgbà aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà yóò wá di aago mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ tòkè rẹ̀ pátápátá. Yẹn ni pé a ti tẹ notification nìyẹn, ìta ìlólobó nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, táwọn gbé short jáde, táwọn yẹn bá ń comment any price comment, nǹkan tó bá yẹ ọbọ̀, nǹkan tó bá yẹ tó kó máa lọ lórí channel, èyí ńlá kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ wá gbé, jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ kí bàbá wo lórí bàbá research mo la gbogbo ẹ̀yí wa lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kú kó lè dáa, a kú gbìyànjú àti ti alágàgòkè. Mo kí gbogbo àwa tí a jẹ́ aláàwẹ̀ wípé a kú àṣeyọrí òní, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé o. Àwẹ̀ tá a gbà yìí kò ní jáṣe mọ́. Àsìkò tí mo ráyè sí náà nítorí àsìkò ń fẹ́ rí bákanbákan díẹ̀ lẹ́yìn mẹ́ta yìí, tí mo sì mọ̀ pé ń bò bá dọ̀là, àwọn èèyàn ó bá live yìí ní orí Facebook and wọn, àbí káwọn tó bá fẹ́ jíwò lóru kí wọ́n jíwò. Mo kí gbogbo mùsùlùmí káàkiri àgbáláyé o. Mo fi Imam Asheikh Habibullah Atijani Ayilara Mahmood Ayilara, mo fi kí gbogbo àwọn mùsùlùmí káàkiri ní gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ wípé a kú ọdún, èmi wo sọ̀pọ̀ ìláyé. Bẹ́ẹ̀ mo fi imam, mo fi kí kábíyèsí aláyélúwà ọba tó já sí pé ńgbà tí wọ́n ti jẹ ọba tán lÓgbómọ̀ṣọ́, onílù ti rí ojú, onílù ti rí àyè. Kábíyèsí Ìlúfẹ́mi lóyè, olórí gbogbo aládé gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí gbogbo ayé mọ̀, inú ilé wọn sí òru mọ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Bàbá tó já sí pé tó bá di bí òótọ́, wájú lẹ́ẹ̀bà, tó bá di wípé kí wọ́n ṣe ìdájọ́ òdodo, wájú lẹ́ẹ̀bà. Bàbá tí ò tolerate nonsense, bàbá tí ó já sí pé ẹ lè fi dúdú kẹfì pé funfun á dú sórí step ẹ̀ ni. Kábíyèsí, ẹ mú kí yín kú ọdún o. Mo lè kí gbogbo àwọn tó já wọn lóye náà bẹ́ẹ̀, á kí gbogbo àwọn tí wọ́n já wọn Muslim community bọ́tá pé a kú ọdún, a kú ìyèdún, èmi wò ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Kò ní jáṣe mọ́ o, kò ní jáṣe mọ́ o, kò ní jáṣe mọ́ o. Torí mi ìfẹ́ pọ̀ lọ́rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti message olóyèrè, kí ni Lárẹ́jà, kí ló fà á, kí ló bí tí wọ́n fi invite yín lọ sí police station tó tún wá jẹ́ command ti ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ question yìí làwọn èèyàn ń béèrè lọ́tún lọ́sì, ṣùgbọ́n tí mo rí pé ìdáhùn sí ìbéèrè yẹn kò sí time fún mi rárá, àfìgbà tí mo tó ráyè báyìí.
Nǹkan sọ wọn pé màá jáde, màá jáde, màá jáde. N tó àgbẹ̀ bá tún di ọ̀la, tí n bá tún wá sọ pé mo fẹ́ mọ jáde lórí rẹ̀, ah, yóò pẹ́ púpọ̀. Mo tún lè mára yìí ṣe láìpẹ́ lọ́la, àfi kí n ṣe lásìkò yìí náà ni. Mo kí gbogbo ẹ̀yin tèmi tí ẹ̀ ń wọlé láti join live, ẹ dákun, ẹ bá mi share rẹ̀ dáadáa. Mo fẹ́ kó débi tó yẹ kó dé, kó dẹ̀ kan ibi tó yẹ kó kàn lára. Àwọn tí wọ́n pè wá fún meeting, wọ́n nínú rí, wọ́n lọ́kàn rí, wọ́n sì lẹ́mìí dáadáa, wọ́n ní wọ́n ṣe pè wá. Màá narrate ẹ̀ fúnra wa torí pé ẹni tó jẹ́ area command fún gbogbo ọlọ́pàá ní Ògbómọ̀ṣọ́ North pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ DPO fún Ògbómọ̀ṣọ́ North Command, wọ́n fọwọ́ sí i láti lè jáde, láti lè sọ ọ̀rọ̀ lórí kí ni wọ́n pè wá sí. Wọ́n fún wa láṣẹ lórí ẹ̀, wọ́n fún wa yọ̀ǹda lórí ẹ̀. Ṣùgbọ́n mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí wọ́n bá sọ̀rọ̀ àtàwọn tó ní ká pass message fún, wọ́n deviate. Àwọn tó dẹ̀ súnmọ́ wọn, wọ́n dákẹ́. Látijọ́ yìí, a ní kí àdánwò ó dorí kodò kó wò ṣe ẹyẹ ni pé bàbá ṣe sọ̀rọ̀ ọ̀wọ́ post tí ń kálukú kọ́kọ́ rí ná, ó sì kọ́kọ́ kọ́kọ́ pa ń kálukú láyà pé a n táwọn ọlọ́pàá fi ṣàpọ́nlé fúnra wa, tán fi invite wa báyìí, wọ́n yẹ ká náà mọ̀ ká mọ̀ ṣàkámọ̀ pọ́nra wa lẹ́nu. Sọ mo rí pé ọ̀pọ̀lọpọ̀ náà ń deviate. Ẹ jẹ́ kí wọ́n kọ́ narrate, kí n ṣe wá sọ opinion mi, torí pé ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ. Ọ̀rọ̀ kejì ń bẹ ni wípé occasionally láwọn tó jẹ́ igun, ẹ jẹ́ kí n mọ báyìí, igun imam, kí ló dé tó yá sí pé tẹ́ bá ti pàdé occasionally, ẹ ṣáà ju òkúta òkú ńlá, ẹ fi ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn kábíyèsí? Màá dẹ̀ sọ reason o. Pípé tán pè wá torí pé ó jẹ́ grant láti ààfin ni, torí pé ó lè mọ̀ yọ̀ kálukú. So ìkànnú àwọn tí wọ́n jẹ́ nínú àwọn tí wọ́n jẹ́, ẹ jẹ́ kí n pè báyìí pé òṣìṣẹ́ ààfin tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, tí mo forúkọ bò wọ́n láṣìírí, àwọn ni wọ́n pè direct láti area command pé gbogbo àwọn bloggers àbáwọn tó ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń support kábíyèsí, àwọn fẹ́ rí gbogbo wọn o, àwọn fẹ́ bá wọn ṣe meeting. Àwọn dẹ̀ ti gbogbo àwọn tó wà ní gòmọ́mù náà, àwọn fẹ́ bá wọn ṣe meeting papọ̀. But ìpàdé yẹn, ìpàdé àlàáfíà ni. Wọ́n fún wa lọ́jọ́ nínú kò sí time. Mo gbìyànjú láti wá time torí pé ẹni tí ó bá bá rẹ̀ ní under journalism kò gbọ́dọ̀ bẹ̀rù ọlọ́pàá, torí pé àtọlọ́pàá àti journalist, iṣẹ́ wọn jọ papọ̀. Wọn lẹ́ẹ̀fi rí wípé no matter ẹni tó bá jẹ́ investigative journalist, tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, bóyá under boundary àbí àwọn bandit àbí àwọn kan ń dá wàhálà sí omi ìlú, wọ́n máa ń mú investigative journalist dáná, ọjọ́ máa wọnú igbó lọ ni. Tẹ́pẹ́ ni ẹ ní ó lè kọ story bí nǹkan yẹn ṣe jẹ́, ní ó lè gbé kalẹ̀ láwọn tó bá wà under crime. So gbogbo ẹ̀ náà ló ní ìfiwọ̀fìbà inú ara wọn. Lọ́fà ẹni tó bá jẹ́ investigative journalist, gbogbo àwọn tó bá jẹ́ top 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 officer tí wọ́n wà under crime, tán deal with crime pátá, ló gbọ́dọ̀ l'access nọ́mbà wọn. Tọrọjọ́ tí wọ́n bá ní ìdágìrì kan, wọ́n á lè pè láì pé a ní iṣẹ́ báyìí o, à ń lọ báyìí o, àní kò dẹ̀ síbi tí wọ́n kì í jọ́ gbórí wọ̀. So wọ́n pè wá, a dẹ̀ jẹ́ pé wọn. Ọlọ́run ṣeun, gbogbo àwa tí a dúró tán, tí gbogbo ayé dojú sọ, àwa mẹ́rin àpéjú pèsè débẹ̀. A dẹ̀ bá gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn imam, àbá wọn náà ń bẹ, àbá Àmọ̀tẹ́kùn, àbá ẹ̀gbọ́n kan náà tí wọ́n jókòó sọ́dọ̀ wọn, Bàbá Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, then tatúni dápọ̀ àwọn tàbá náà nìyẹn. Bọ́ bá a ṣe débẹ̀, àwọn ọlọ́pàá bí wọ́n lè pé àwọn wo ló tún kù láàrin wa lọ́dọ̀ tiwa. Anybody kankan ò kù láwa tí wọ́n jíṣẹ́ fún láti ààfin o, anybody ò kù. Àwa máa wọn míì tẹ̀tún wá pẹ̀lẹ́ ìta, wọ́n ní ọ̀rọ̀ kù tó pọ̀ nǹkan kan òmìnir sọ pọ̀rọ̀ tó ọ̀rọ̀ kù tó pọ̀. Wọ́n lè ní reason tiwọn láti má lè wá, ṣùgbọ́n wọ́n mọ̀ pé journalist ni wọ́n, wọ́n understand the anything tó bá pè ní invitation, torí pé nínú morality tó wà ní journalist ni pé when policeman invited you, má sá lọ jẹ́ pé wọ́n, torí òpè ní ní Ṣọlá. So ìgbà tẹ́lẹ̀ sọ pé ìpàdé àlàáfíà náà fẹ́ pè, dandan ni gbogbo a gbọ́dọ̀ lọ síbẹ̀. Lọ́dọ̀ àwọn tí àwọn oníwà lọ́dọ̀ tí Ṣèyí, wọ́n ní bàbá ACP ní bàbá Ṣèyí yẹn, ọ̀rọ̀ ẹ̀ wọ́n gbọ́dọ̀ ẹ̀ dọ́dọ̀ wa gan pé ṣó wà níbí ní kò wá dáná. Bí ó bá wá, ẹ fi iṣẹ́ mi ránṣẹ́ sí wọn, torí pé if anything happen except bá a ṣe bá yín sọ̀rọ̀ yìí, àbẹ́yìn tá a bá sọ̀rọ̀ yìí, àbí ìwà gbọ́ yẹn kò sí ńbẹ̀. Kódà òun ló bí fọ́tò tá a yà. Kì í ṣe pé a ní intention láti yà fọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, but kó lè jẹ́ gẹ́gẹ́ bí message pé ah, wọ́n mọ̀ gbìyànjú láti invite. Òun ló bí fọ́tò yẹn tá a fi padà conclude àti bọ́ọ̀sì Sátán kó tó padà ya fọ́tò yẹn. Ṣùgbọ́n nínú tí wọ́n bá wa sọ, tí ACP àti DPO tí wọ́n jọ bá wa sọ, òun náà ni wípé wọ́n láwọn pé ìpàdé àlàáfíà láàrin gbogbo àwọn tó jẹ́ bloggers nítorí àwọn nǹkan kankan. Firstly, wọ́n ní torí pé àwọn ò fẹ́ ní tìǹtọ́ wá lè máa dá wàhálà kalẹ̀ láàrin àwọn àgbààgbà méjì. Wọ́n ní torí pé kábíyèsí tálá fẹ́ gbìjà, kábíyèsí tó láti gbèjà ara wọn. Wọ́n lè ní ìmáàmù náà táwọn yòókù lè sọ pé àwọn náà fẹ́ gbèjà, àwọn náà tó ìjà ara wọn gbè. Ìwé ṣùgbọ́n contributions àwa tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó lè tún máa bí ìkùnsínú. Ẹ̀ẹ̀kejì tó bí pípè táwọn pè, wọ́n ní àwọn kan ṣe kí ni wọ́n sọ̀rọ̀ àwọn lẹ́nu jẹ́ mẹ́ta yìí, kí ni ẹ̀ ti pè náà, wọ́n ṣe ìfẹ̀hónúhàn wá sọ́dọ̀ àwọn ní pé wọ́n sọ wípé àwọn ó dá wàhálà alẹ́ o, tó bá fi lè mú anybody mọ́ lè caution imam láti lè máa sọ ọ̀rọ̀ burúkú sí kábíyèsí. Wọ́n náà send fídíò yẹn sáà pé bọ̀ fídíò yẹn ò clear dáadáa, right? Wọ́n ṣàrí fídíò. Wọ́n ní ìmìdí làwọn dẹ̀ pé àwọn ránṣẹ́ pé imam ìyẹn, Imam Toliat, wọ́n ránṣẹ́ pé o pé ẹ yọjú sí wa o. Wọ́n nípa ọ̀nà àwọn jìn pé bọ̀ táwọn bá ti ń dógbòn ọ̀ṣọ́, àwọn máa gbọ́dọ̀ yín wá. Wọ́n ní God so good, ìgbà tó máa di aago 4 wọ́n ṣe dé, wọ́n gbọ́n, wọ́n sáré gbọ́n dọ́dọ̀ àwọn ni. Wọ́n ní à, ẹ má bínú, ọ̀nà táwọn tí bọ̀ jìnnà kò sí wàhálà, àwọn èèyàn kan láfẹjọ́ yín sùn, wọ́n sì láwọn máa dá wàhálà lẹ̀, àwọn ò sì fẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀. Wọ́n wá ní wípé ìmáàmù ni à kò jà yìí lérí bẹ́ẹ̀ ẹ, wọ́n ṣe program kan lẹ́yìn mẹ́ta yìí ẹ, ACP àwọn náà lóòótọ́, àwọn náà ṣe ti gbàgbọ́, àwọn náà ṣe gbọ́ program yẹn torí pé kò jìyàn sílé ọ̀dọ̀ àwọn ibi táwọn ń gbé ẹ, ní pé wọ́n fi àwọn ọ̀rọ̀ ránṣẹ́, ọ̀rọ̀ yẹn làwọn wá ní káwọn fún wọn ní èsì padà, ní pé àwọn ní láti fún ẹ pé làwọn fi fún wọn lésì yẹn padà. Wàláì tàlá sọkọ yẹn, ibi tí èèyàn ò sí ọlọ́wà ń bẹ̀ níbi respond tí ACP láwọn fi respond sí wọn, wọ́n ṣe dáadáa níbi ibẹ̀ yẹn. So mo gbé kùndùsì fún ACP Area Command Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún ara láì. Wọ́n náà wá sọ fún ìmọ̀ pé ah, no matter how kọ́ba ó sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, ọba lọ́ba ó máa jẹ́, ipò àgbàlá sì máa bá gbà. Wọ́n bá wọn ṣe wà ní ìsìn tí kábíyèsí bá invite àwọn tàbí káwọn láago 1, táwọn débẹ̀ láago 4, wọ́n ní kábíyèsí lè láwọn dànù bí ẹran, àwọn tó máa bẹ̀ wọ́n náà ni gẹ́gẹ́ bí ipò táwọn wà yìí. Ẹ mọ̀ ìtorí pé gbogbo ọ̀tọ́ bá sọ lẹ́mọ̀ fèsì, ẹ mọ̀ dá wà lálẹ́ aláwọn kọ́ṣẹ́ wọn ẹ̀ bá mi kò rí ọ̀nà wáyé mọ́ nǹkan kan. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ wà ń bẹ̀?
Èsì tán dẹ̀ fún wọn, èsì ni, torí pé ẹni tó bá láṣọ lórí ìkọ́ kò ní faṣọ mọ́ bàbá bàbá lára, kò ní fàyà mọ́ wọn lára. Ẹ tó sì ní bàbá rí ẹ wọ́n bá nípò ipò àgbà náà ni. Wọ́n bá wọn, wọ́n ní àwọn dẹ̀ sọ fún wọn pé wọ́n rí bàbá oníbàbá fín o, torí inú àwọn èèyàn ò ní dùn ọ́ láwọn tí wọ́n jẹ́ bàbá yìí lórí, tí yóò bá jẹ́ bàbá léwọ̀ lórí mọ́. Wọ́n fèsì báyẹn fún màmú ìmáàmù lọ. Làwọn fi wá wò pé káwọn ṣe meeting pẹ̀lú commissioner of police ní Ìbàdàn. Àwọn náà wá ọ̀dà wípé ẹ lọ gbìyànjú láti lè ṣe meeting pẹ̀lú gbogbo àwọn bloggers yẹn. Èyí tó bá tó wá deviate, tó bá sọ pé òun fẹ́ mọ domi àlàáfíà láàmú ni, ẹ fi ránṣẹ́ sí Ìbàdàn, àwọ̀ àkọlẹ́kọ̀ọ́ tó yẹ ká kọ́ pé òun làwọn ṣe ń gbìyànjú láti lè pè wá, láti lè fi bá a sọ̀rọ̀ wípé kódà there are some times tó yẹ pé nígbà tí àwọn fi dé ibi, àwọn ọmọ yìí táwọn fẹ́ ṣe tó pé táwọn bá ṣe lè wọ́n ní àwọn ẹ̀yìn báyìí làwọn wà, ẹ̀yìn báyìí ṣe lè ẹ̀yìn báyìí làwọn wà, pé àwọn sáà sì lè dúdú Ògbómọ̀ṣọ́ báyìí pé, but ìyẹn náà tún jẹ́ káwọn lè máa get àwọn prepare dáadáa. So òun náà fi wá bẹ̀ wá, náà fi wá rọ̀ wá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n bí ẹ má dàfẹ́ dè kankan, ẹ dákun, ẹ jọ̀ọ́. Àwọn ò ní kẹ́ wọ́n ṣe program yín o, wọn kò mọ bá program ẹ̀ lọ pé, ṣùgbọ́n ẹ má try láti sọ wípé ẹ máa sọ ju òkò ọ̀rọ̀ sí ara yín, pé nígbà tó tó ṣèjì gẹ́gẹ́ pé wọ́n mú arántí ọ̀rọ̀ ẹyẹ́bà àti ọ̀rọ̀ kìnìún kan ẹ̀ṣẹ́ tó ṣẹlẹ̀ mosque Ìbàdàn táwọn fi ránṣẹ́ sí Ìbàdàn. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n ní ìgbà tó tó ṣèkà àwọn pé ẹni táwọn àti bàbá àwọn Ìbàdàn ní ẹ ṣàmúrú lọ, káwọn ẹbí ẹ lọ́mọ yẹn ju ọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀ pé torí pé tí yóò bá ṣọ́ra níbi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, èèyàn kà wọ́n kọlu ara yẹn ni. Wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí sọmọlúàbí. Wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí onílàákàyè sí onílàákàyè. Wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn ìlú Ògbómọ̀ṣọ́, tí ó dẹ̀ fẹ́ pé kí wàhálà kankan ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n sọ wọn pé inú àfojúsùn àwọn o ṣe àpá àsìkò òṣèlú la wà, kó mọ̀ yẹn pé àwọn olóṣèlú ó lọ advantage tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ láti lè mọ fi gbogbo àwọn tó jẹ́ bloggers kan mọ dọ́gbọ́n rè wọ́n pé à nǹkan kan pé tá bá dẹ̀ pé wá, wọn ní ká mọ́ sọ̀rọ̀ lórí a lot of things wà tá a lè sọ̀rọ̀ nípa wọn. Kì í ṣe pé ká máa sọ pé PDP ọ̀dà ló burúkú ni wọ́n, olòṣì ni wọ́n, tó lè dá wàhálà lẹ̀, tó dẹ̀ pé àwọn tẹ̀dẹ̀ ń bú yẹn náà ọ̀yẹ́ pé igun kan náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó wà bí wàhálà. Àwọn ò fẹ́ pé because a lot of things ń ṣe l'Ógbómọ̀ṣọ́ tí yóò hàn sí wa, tí ó dẹ̀ já sí pé iléeṣẹ́ ọlọ́pàá ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n ń ṣiṣẹ́ takuntakun lórí ààbò ìlú, tí àwa náà bá wá tí wọ́n láwọn nǹkan mìíràn tá a fi ń contribute, yóò mọ distract attention wọn láti focus lórí ààbò ìlú. Ibi tí mo bọ̀rọ̀ dé yìí, màá bá gbọ́ tọ́wọ́n jọ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ láti pé káwa náà gbìyànjú ká fi ọ̀rọ̀ wa ṣe ojú lalákàn fi ṣọ́rí, ojú lalákàn fi ṣọ́rí, torí pé a gbọ́ from the source wípé àwọn tí wọ́n já wọn ẹni ibi, ẹ jẹ́ ká gbé bẹ́ẹ̀, àwọn tó já wọn ẹni ibi ní pé wọ́n ń gbìyànjú láti fi lẹ́tà ránṣẹ́ sí l'Ógbómọ̀ṣọ́ àti ìlú Ọ̀yọ́. Kò ní specific time, kò ní specific date. Ṣé ẹ sì mọ̀ pé irú àwa yìí ní ìsìn, a lot ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan náà wà tó yẹ pé yẹ ká lè máa point out, láì já sí pé ń kálukú á sọ pé, ah, ẹ má ṣàṣẹ pé yẹ o. Tẹ bá rí any strange faces lọ́dọ̀ yín tí ẹ mọ̀ pé kì í ṣe ilẹ̀ Yorùbá ló wà lójú ẹ̀, tó ṣà ń lọ tó ń paraphrase, kódà kò jẹ́ Yorùbá gan, ẹ try láti challenge ẹ̀. Ìgbà míì gan wà gan, béèyàn bá ní, ẹ má bínú ẹ̀yin yá wa o, ẹ̀yin àdẹ́ẹ̀dín kọ́kọ́ akẹ́ ẹ̀yin tẹ́ ẹ ní ọ̀tọ̀ ni o. Kódà béèyàn ní ẹ̀mí bú ní ẹ̀mí, tẹ́ bá jágbe mọ́ ṣẹ́rẹ́ ẹ̀mí bú tí ń bẹ lẹ́mìí ọ̀hún yóò kọ́ sálọ náà sàn. Ìyá mẹ́rin lọ sọ ẹ̀ fún mi, wọ́n gbọ́ kéèyàn ò lẹ́yẹ, ìwọ kọ́kọ́ jágbe mọ́ ná. Ṣùgbọ́n oògùn táwọn ní ká fi jágbe mọ́ àwọn alùláyé náà là ní àwọn alùláyé náà làwọn tó yẹ pé gbogbo dá ìmọ̀n lájú tọ́lọ̀ ti bí wọn, àwọn òsèré nǹkan mi pè kọjá lẹ́yìn ńlá. So wọn gbọ́dọ̀ fi Ohun ẹnu wọn tó fi ń porúkọ Ọlọ́run kan fi jágbe mẹ́rin tó tọ́ kẹ́mi ẹ̀yà ò mọ́ fò dànù. Ṣùgbọ́n ẹni tí ó bá tó bẹ́ẹ̀ kó mọ̀ lọ sí bẹ́ẹ̀ kó mọ̀ pé wọ́n padà yàngẹ́ ẹ̀ bọ̀tá ní láti fi sọ̀rọ̀ fúnra wa. Ok, ká challenge ẹ̀. A lot of oríṣiríṣi àwọn crime issue ló ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ bọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a gbé karí ìyẹn ni àwọn èèyàn ń rí, tí ó já sí pé kò jẹ́ káwọn èèyàn lè wà focused lórí pé kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ọwọ́ oṣù yìí, nígbà tí wọ́n ń ṣàlàyé fún àtẹ̀pá kàǹgbá àwọn àlàyé ló ṣe pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, ó pọ̀ gan. Yóò yà sí gbogbo àwọn eléyìí táwa náà bá ní ó ní contributions tó yẹ pé káwa náà ò ṣe, gbogbo ẹ̀ ni wọ́n fi ṣàlàyé fúnra wa. Èmi ń sọ eléyìí ni pé wọ́n kákùn náà fi ojú lalákàfi sọ́rí tabarẹ́ ní strange person láyìíká wa, ẹ jẹ́ ká challenge ẹ̀. Tábà ti rí pé a bá challenge ẹ̀ fún ṣàgídí, ẹ pé àwọn ọlọ́pàá direct kẹfẹ́jọ́ ẹ̀sùn. Nígbà tí wọ́n bá a sọ̀rọ̀, DPO náà make a contribution tiwọn. Àwọn náà sọ pé à ṣé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, àwọn òní táwọn fẹ́ sọ sí pé kọ́ńkà kò ṣáà fi gbìyànjú láti pé ká ṣáà gbọ́ ní táwọn ń sọ, ká lè jọ fọwọ́sowọ́pọ̀, ká lè jọ ṣiṣẹ́ ní Ògbómọ̀ṣọ́, kí Ògbómọ̀ṣọ́ lè dáa, àjùmọ̀ṣe gbogbo wa yìí náà ni. Wọ́n fún kálukú lọ́pọ̀ pé kọ́ńkálukú sọ̀rọ̀. Èmi ẹnìkan tó kọ́kọ́ raise issue, a lot of things pé à ó ní àṣẹ ní máa ta àwọn sára ká máa dọ́gbọ́n fòwe sọ̀rọ̀ ìbáyàn wí o, ṣùgbọ́n but àwọn ọlọ́pàá, àwọn ọmọ monitor ẹni tó bá jẹ́ pé bá báyàn wí tó lè dá wà lálẹ́, àwọn invite káwọn padà yàn fọ̀rọ̀ pò lọ́nu wò pé yóò tó fi ń ṣàtúntò ti ṣe báyìí, which is kódà. Èmi náà náwó sókè, mo ṣàlàyé pé irú ìpàdé báyìí ó ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Reverend Adébáyọ̀ ní ti pe gbogbo bloggers láti bá wọn ṣèpàdé àlàáfíà, pé àwọn òfin àwọn dẹ̀fẹ̀ kiri ńláńlá mọ́ wọ̀ lÓgbómọ̀ṣọ́ wá dàrún pé kí ẹ pé ẹbọ̀dé ó kà máa wà nínú ìpayín kìkì àti wàhálà báwọn fẹ́. So mo lẹ́bi òsì bẹ́ẹ̀ tọ̀tọ̀, mo ní ṣùgbọ́n mo rí pé ọ̀rọ̀ tán sọ ọ̀rọ̀ ńlá ni. Mo wá sọ fún wọn, mo wá made mention lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé ṣé ara wa tá a jókòó yìí o, àwa tá a wà ní igun kábíyèsí tó yẹ pé àwa ń defend pé ẹ gbọ́dọ̀ dọ̀tí àpèrè ṣọ̀hún, tá a defend pé àwa ń mọ̀ ń ṣe meeting láti pé à ń ronú pa development ìlú Ògbómọ̀ṣọ́, pé lọ́dọ̀ àpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àwa mẹ́rin tẹ́ rí, àwa stand lórí pé a fẹ́ focus on development, pé anything controversy a fẹ́ gbójú akọ àdẹ̀tí dánìyàn pé bọ̀tà wá gbàníyàn pé ẹni tó bá wá lọ ju òkú ọ̀rọ̀ sí kábíyèsí tí ò bá dáa, àádó gbìyànjú láti jáde fún padà o, pé òun ló bí ọ̀rọ̀ Ṣèyí tẹ́ ẹ dárúkọ lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ tí ò dá sí kábíyèsí, tó tún brag lérò pé òun lè dúró tì í. Àwa sì mọ àwa mọ tá à ń ṣe. We know the ethics of our job and we follow it. So ẹni tó lè dó tọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ ká gé ọ̀rọ̀ rẹ̀ bọ́ síta wò. So nígbà tí DPO máa contribute sọ̀rọ̀ mi, wọ́n ní ara tá a máa sọ ni àní ẹ má sọ pé ẹ ok, ACP náà contribute sí, wọ́n sọ pé ẹ ní igun kan, ẹ mọ́, ok, ṣáwa tá àwa tẹ́ ẹ pè tí ìjẹ́pẹ́ ẹ pè wá lójú kan papọ̀, tó yẹ pé ẹ pé àwọn ẹ pé ààfin làfin fi sọ pé èèyàn mọ̀ mi, mo withdraw yẹn mọ́ lọ, tẹ́ ẹ pé igun àwọn márùn tán fi withdraw àwòtẹ́ǹgbò kókó àwọn yòókù wà. Ṣé ẹ mọ̀ pé igun ó ní igun igun ni? Because tí èyí bá ti pé ibi tí ààfin tán pè, wàláì tàlélà sọ̀kọ̀ mo fọ́ bá tó ní mi búra, tí kì í bá ti kó bá lọ́wọ́ àfin nu bàbá kan pè dọ̀la, because ọ̀tọ̀ ní nǹkan míì game àrókùn wọn play fún wa. So àwọn dẹ́ni láti wise mi ní lọ, but tí kì í bá ṣe pé ààfin tí wọ́n pè ló jẹ́ ká lọ. So ìyẹn tó pé wà gílẹ́rìn pé igun la bá wá bí àwa lè débi tán kẹfẹ́ sọ á dọ̀rẹ́. So ìyẹn ò ní ìtumọ̀ kankan, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà àlódà ní olódì ẹnìkan wọ́n rí àpèrè ṣẹ̀ǹfín òun ládé lórí. But after the meeting, we keep watching, we keep looking. Ṣèyí ó ti release àwọn fídíò lóríṣiríṣi, àkà ń wòran níta rẹ̀ tá a fi wọn lọ́dọ̀ tiwa ní pé àwọn pé at least àwọn tí wọ́n wá ní under igun tiwọn, Ó yẹ kán ti kàn sákèsì pé sọ́ra rẹ o, mọ̀ tó wà mọ́ sọ o. Lọ́wọ́ ìjà sí pé kájọ fèsì ara wa pé ọ̀rọ̀ ara sára wa ni tọ́wá ní ká máa fèsì, because tó bá sọ̀rọ̀ kan tó bá lọ against mi, tó lọ́pọ̀ mọ́ nǹkan kan, tó lọ́pọ̀ tó epo kà fèsì mi direct, tí n bá fèsì ẹ, o ò ní láìka rẹ̀. So that is ìwà tèmi. Bẹ́ẹ̀ Kàbísà, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń rí jáde. Ó rí ìsìnká jáde, ẹ rí pé mo gbé fọ́tò ẹ̀ síbẹ̀ náà. Àwọn kan bí yẹn pé nbo ni kóun ti lọ kírun, nbo ni kóun ti lọ kírun báyìí. Àwọn ní à ẹjẹ ń jẹ́ ìfẹ́ ẹ wo adúrú èrò báyìí, sẹ́ni tó yẹ pé kò ní mosque, kò ní kinní kan. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó máa ń bí wàhálà kalẹ̀ ni, tó jẹ́ sí pé tá a bá ń retí pé a fẹ́ jẹ́ kí àlàáfíà ó jọba, tá a fẹ́ káwa náà ò mọ make mention àwọn ọ̀rọ̀ tó bá jọmọ́ bẹ́ẹ̀ mọ̀. Mò ń fàsìkò yìí náà pàkíyèsí àwọn ọlọ́pàá tí wọ́n pè wá kí wọ́n bójú wo ọ̀rọ̀ Kàbísára. Gbogbo àwọn nǹkan yìí ó lè bí wàhálà lẹ̀. Mo fàsìkò yìí pé àkíyèsí Àmọ̀tẹ́kùn Oòduà tó jẹ́ lórí gbogbo wọn kó fi ojú wo ọ̀rọ̀ Kàbísára lọ́rọ̀ tó wà nílẹ̀, kó dẹ̀ gbìyànjú láti caution wọn, torí gbogbo wọn la mí mention ọ̀rọ̀ wọn gba àwọn external forces tó ń wá from outside l'Ógbómọ̀ṣọ́, kí ni tó fẹ́ bá rí ṣe sí? But most of them, gbogbo wọn ti gbọ́ nǹkan nǹkan tí wàá ṣe pé nǹkan tó lọ kọ̀ọ̀kan. But eléyìí tí wọ́n á pè ní ìsìn, bó la ṣe fẹ́ kí àlàáfíà ó jọba? Àbí wọn ò rí ni? Àbí wọ́n rí wọ́n mójú nù? Àbí ẹnu wọn ò ká Kàbísára? Àbí monetization ló ń jẹ tán jẹ? So and ìmáàmù gangan fúnra wọn sef gan, kí ló dé tó já sí pé àwọn ọlọ́pàá pè wọ́n, kò sí ní tọ́lọ́pàá pè wọ́n fún, torí pé peace ni? Wọ́n ti ní grant tó ń bẹ fáwọn gómìnà náà ni pé báwa bá ti jẹ̀ máàmù, kò sí nǹkan kan tó lè gbé wa, kò sí nǹkan tó lè ṣe wá o. Àbí wọ́n ti connect, wọ́n ti connect yàtọ̀ náà fi wọ́n pé kò sẹ́ni tí ń sìn táwọn lè mọ drive. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ó yẹ kí wọ́n kálukú ronú sí, torí pé lọ́dọ̀ àwọn èèyàn tiwa, wọ́n wọ̀ pé sáà bíbí wa fẹ́ kọ́ fún àdánù, wọn fẹ́ ká sọ̀rọ̀ ni. And àwa máa ń sọ, àwọn dẹ̀ tún máa ń sọ, àwa máa ń sọ, àdẹ̀ tún máa ń sọ. Ìṣe wa àti ìsọ̀rọ̀ sí wa ó lè dàbí àtẹ pé àbí we are bloggers. We are not a bloggers o, we are complete journalists. Amòfin tó dè wá, amòfin tó sọ wá, àmọ́ limit wa, àdèmọ́ ethics, àmọ́ gbogbo ohun tó yẹ ká ṣe. So tá a dẹ̀ mọ̀ pé pẹ̀lú ilé tá à ń balẹ̀ tá ńlá bá fẹ́ kò mọ́ ni àní kọjá ẹ̀sẹ̀ ala wa, èyí lẹ́ẹ̀mọ yìnbọn wọn ayín lẹ́sẹ̀. So èyí tẹ́ jẹ́ èèyàn ọlọ́pàá tẹ́ kàn sí àkíyèsí, ẹ pè wọ́n náà padà sákíyèsí, torí kábíyèsí bàbá gbogbo ayé ni. If anything tó bá jọmọ́ bí ìbọn tó bá lọ ń bá wọn, kábíyèsí lè má fèsì fún àwọn gẹ́gẹ́ bí adarí ìlú lórí ìlú. Kò sí báyìí náà ṣe ni wọ́n fi sáyé máa fi dá ọ̀rọ̀ padà o. Ẹ bá sì lẹ́fẹ̀ẹ́ sí hàn á sọ yín lẹ́nu, torí pé we have the pen, àná dẹ̀ ní story wa lórí tá a lè kọ. Kódà bàbá máa kọ gan-an, á gbé fáwọn ọ̀gá wa tó ń tún máa kọ jù wá lọ. Pé story tá a bá gbé káyé yáyì báyìí, kò sí ní pé àbí pé kíní kan á publish ẹ̀ bọ́ta straight away ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ tó ń in taste kí nǹkan bọ́ sínú pépà. So because tí ẹ bá pè fún peace, ẹ ṣiṣẹ́ yẹn tí ó yanjú ni. Ẹ gbọ́dọ̀ bá ṣiṣẹ́ yẹn kó yanjú, wọn là á náà fi lè dákẹ́ tán yányán láàfin focus lórí ní tẹ́fẹ́ ká focus lé lórí. Ìdàgbàsókè pọ̀ l'Ógbómọ̀ṣọ́ tó yẹ ká focus. A lot of things wà. Ẹ wá dúró tí bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mú dání, ẹ wo oríṣiríṣi, because àbọ̀lọpọ̀ sọ pé ìjàpọ̀ ọ̀rọ̀ ti wà ní kóòtù àìsọ yìí lórí bóyá ẹ̀ mọ̀ àmọ̀ àmọ̀. Ṣùgbọ́n most of the time, ibi tọ́rọ̀ bá dé dúró, ẹni tó bá jẹ́ journalist tó bá lọ sí school rẹ̀ ní o, tíjọba stamp, tó lọ ilé ẹ̀kọ́ rẹ̀, tá máa pé yes, ẹni yìí o, ó lẹ́kọ̀ọ́ ẹ̀ dáadáa, ó láǹfààní àti fáwọn èèyàn ní update pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ báyìí. Kódà bó jẹ́ pé story, torí pé story máa ń continue most of the time until ìgbà tí case bá tó tẹnubodò. Òní case irú ẹni tó bá wà ní in charge case of Larry nísìn, tó wà ní case of Larry, Story ẹ̀ ṣì ń continue ni. Anytime láti ní àpíà court, story ó jáde lórí ẹ̀, ní tó bá ṣẹlẹ̀ ní court yóò sọ, but with caution. Kì í ṣe pé láti máa fi kún ní tí ò sí, àbí láti máa fi àbí gbogbo narration tí, àbí láti máa dájọ́ fún rẹ̀. A good and well professional journalist kì í dájọ́. Ó mọ wàá mọ sọ view tiẹ̀ ni, view tiẹ̀ lórí ẹnu wàá mọ kọjá lọ. Ẹ ó yẹ kó rí báyìí, ó yẹ kẹ́ ẹ ṣe báyìí, ó yẹ kẹ́ ẹ ṣe báyìí nù. Tẹ́ bá lọ a lot of story tó gba àwọn tí Vasco yẹn wọ́n sọ, ń dájọ́ fún rẹ̀ ni, kì í ṣe pé ó mú views wá, torí pé kò sí under that profession. So gbogbo àwọn nǹkan yìí ó yẹ ká then gúdúgúdú, you know, gúdúgúdú even, ah, ẹ wo, kò sí wàhálà. Gúdúgúdú know himself, and àwọn tó mọ gúdúgúdú mọ gúdúgúdú, and ó rìn kiri láàrin gbogbo kálukú, ó ń release so many, so many articles, so many stories lórí ọ̀rọ̀ kábíyèsí, èyí tó fẹnu gidi wí, èyí tó fẹnu ẹ̀gàn wí, èyí tó yẹ pé lórí favour lórí ibi tí wọ́n wà náà ni. So we know our rights, we know what we can do, and most of the time, according to bájú wọn sọ, àwa mọ́ react ni. Tí ẹ bá caution àwọn èèyàn yín láti sìn lọ, ẹ wọ́n rí àwọn reaction tiwa náà padà o. Ó kà lè má jẹ́ pé gbogbo kala lé wọn react, ṣùgbọ́n èyí tó bá jẹ́ gbòógì. So kí máa mú wá location ẹ máa sọ pé kábíyèsí afẹ́bẹ̀yìn afẹ́kẹ́ kọ́ mosque fún Imam Abibu náà, àwọn afẹ́ kìnìún kan onìkan ni ò ní mọ́sáàsì ní gbogbo. Kí ni tí pẹ̀lú gbogbo yín? Kí ni tí pẹ̀lú gbogbo yín? Kí lẹ́yìn fi yẹn sọ? Kábíyèsí tí wọ́n á ní wọ́n focus lórí ìpinnu tí wọ́n ní. Ẹ̀yin fi ìpinnu tí wọ́n lè kí wọ́n establish ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ́mọ̀ sọ pé ẹ lọ ṣe lẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀. Kí ni kí lẹ fẹ́ derive from that? So kò sí tẹ̀sí mọ̀ expect pé kí gbogbo àwọn lọ́ba níkà yẹn kí wọ́n dákẹ́. Kò sí tẹ̀sí mọ̀ expect pé kí àwọn ọ̀rọ̀ kù yẹn kó dákẹ́, because a lot of things tí òye kálukú yín rè. There are sometimes wọ́n yá sí pé wọ́n ti hang rọba níkà pé sọ pé òní gbogbo tó àjẹmọ́kẹ́ òní sọmọ nǹkan kan tó gbé fídíò sí lójú tán ní àwọn nǹkan kan. At the end of the day, ó wá dàbí àti pé wọ́n fẹ́ kéjì ẹni tá à ń sọ pé mọ́ sọ̀rọ̀ kankan mọ́. Àwọn tá à ń sọ yìí, ìgbà tán ní ká mọ́ sọ̀rọ̀ mọ́, ìgbà yẹn làwọn ẹ̀ṣẹ̀ gbé tiwọn dé tí wọ́n mọ release lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, just because of what wọ́n lọ pa àná ti believe pé if anything bad happen, ọ̀ làwọn máa fi yanjú ẹ̀. And this thing, if care is not taken, ẹ kàrí pé yóò mọ bí wàhálà lórí wàhálà lójoojúmọ́ ni. Láti avoid that, ẹ jẹ́ kí gbogbo wa ká fẹ́ kan focus lórí normal career wa. Bí gbogbo ayé bá dákẹ́ nísìn, tí wàá lóhùn ní sọ̀rọ̀ mọ́, irú èmi mo lè mọ́ dákẹ́ kí wọ́n kí n sọ pé mi ní ṣe adákẹ́, because already profession tèmi láti ilẹ̀ ni. Kì í ṣe pé mo yà pé àbí mo ń tarú mo ń tata, iṣẹ́ tèmi ń ṣe tèmi nìyẹn. And very soon, upgrade lórí n tá à ń ṣe, ọ̀nkàkùn náà padà rí. Kì í ṣèsìn upgrade lórí n tá à ń ṣe, ọ̀nkàkùn náà padà rí. So ẹ jẹ́ kí á gbìyànjú láti kọ́ṣẹ́ ara wa. Gbogbo àwọn àbá ṣe ń tó adé ṣeun, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ káàkiri, àwọn ọ̀rọ̀ kan wà tó kò ní ẹ̀sùn tó bá fi lè gé sọ afẹ́fẹ́ ń lọ́n tiẹ̀ nìyẹn. Ẹ̀ nídìí ẹ̀. Gbogbo àlejò kò sójú kan náà bí kan náà papọ̀. Ẹ bá ti ń wá peace occasionally, ẹ má ti gbogbo ìgbà tẹ́ bá ti wà lókè ṣe ẹ mọ̀ sọ pé ẹ fẹ́ gba ẹlẹ́fẹ́ wọn ju tẹ́ bá ju bọ́ọ̀mù sáwọn gòkè ní àwọn kejì náà ju bọ́ọ̀mù sí yín, àrò mọ̀ ọ̀rọ̀ bọ́ọ̀mù lọ́wọ́ ni. Kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ gbá àwọn fídíò kan tẹ́ mọ̀ sí tínú wọn ò ní mọ̀ kó rúrúrúrú pé aṣọ yẹ kẹ́ni yóò ṣe báyìí, ẹni kò ṣe báyìí. Ń gbẹ bá ní adákẹ́ táwọn tí à ń sọ ìtàn láwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹja ni. Ṣàpẹ́ ńgbà tó bá padà yàtá náà bá dákẹ́ yóò ṣe ká á padà voice out. Nǹkan àpò ló ní iṣẹ́ rẹ̀ tí ń ṣe o, àdàlẹ́ focus lórí gbogbo ní tá à ń ṣe. Kódà ní àìpẹ́ yìí nísìn, oríṣiríṣi àwọn tí ó wà fantastic programs gbogbo ẹ̀ láti ń profile sórí ètò yìí tó ká kó máa rí káì pé èmi kà lè máa jẹ́ kan lọ́sẹ̀ torí time tà náà àtàwọn nǹkan mìíràn tá à ń ṣe òní máa jójoojúmọ́, a lot of things. Kódà láti lè máa kẹ́kọ̀ọ́ lórí àwọn ọ̀rọ̀ ètò gbogbo àwọn ìbọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi ń ta gbogbo ìpátá, afẹ́ máa gbèjú láti pé afẹ́ máa fi train kálukú.
So mo pass message directly sí gbogbo àwọn ogun tí ó yẹ kó dọ̀dọ̀ wọn pé tẹ́ bá tilẹ̀ fẹ́ mọ́ ju àrá sílé ńlé, àwọn náà ó ju atomic bomb sílé yín padà o. So kọ́ńkà kò lọ stop run and down orí burúkú tó ń kà kò ń dáwọ́ online, wọ́n á máa fẹ́ máa sọ̀rọ̀, wọ́n á sọ ọba di ẹgbẹ́ àtàyín àní gbà o. Ọba tó jara wọn gbé tó tọ́ o. Wọ́n yìí sí bàbá wa, wọ́n yìí sí family àwọn kan, ṣùgbọ́n o wọ́n ti di bàbá gbogbo ayé o. Pride ìtàdẹ̀ ní l'Ógbómọ̀ṣọ́ náà nìyẹn. Bí ọba jọ ń kálukú yín lójú, wọ́n jà wá lójú o. Bí ọba jẹ yín lógún, wọ́n jẹ wá lógún o. Láti jẹ́ pé kí peace tí wọ́n pè wá sí kó lè reign, ẹ dákun, à ń bẹ̀ yín ni o. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ bá kàn, tẹ́ bá mọ gbogbo àwọn èèyàn rí, wọn ká pẹ̀ lọ sọ wá gbẹ́jẹ́ mọ́ o. Àní rí jù báyìí lọ lálẹ́, kí Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá wo live yìí, akínyìn akí agẹ̀yìn o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó bàjẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bá ti di next week, politics of yesterday and today ó máa bẹ̀rẹ̀. Ibi tá a dẹ̀ máa kọ́ bí àwa tá a ní nǹkan tá a ní program la máa kọ́ gbé láti ọkọ́ bẹ̀rẹ̀ láti máa sọ ìtàn. Kí ló bí politics? Mo politics ti bẹ̀rẹ̀. Òṣèlú PDP, kí ni ìbẹ̀rẹ̀ wọn? Òṣèlú APC, kí ni ìbẹ̀rẹ̀ wọn? Nígbà tí PDP ló gbìjọba lọ, kí ni èròǹgbà mélòó ni wọ́n ní? Ọdún mélòó náà sọ pé Nàìjíríà ò fi sin àwọn táwọn fi control Nàìjíríà? Ta ló jáde ìjọba gbà mọ́ wọn lọ́wọ́? Kí ló fa ìdí tí PDP tó fi padà ṣubú? Kí ni ó bí ìjà ti tòní? Ìjà tòní ń bolo ti bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀? Kí ló bí G5? So APC tí wọ́n gbàjọba, ọdún mélòó, èròǹgbà mélòó náà wọ́n fi control gbogbo Nàìjíríà tí ìjọba ò ní jábọ́ lọ́wọ́ wọn? So a lot of things báyìí tó jẹ́ àwọn program báyìí ló ń kálukú wọn rí. So ibẹ̀ láti lọ wọn interview gba àwọn tí wọ́n já wọn lóṣèlú pẹ̀lú iṣẹ́ tó kálukú wọn bá ṣe, torí pé program tá a fẹ́ ṣe kì í ṣe pé láti fi ṣègbè lẹ́yìn anybody. Èmi ò ṣòṣèlú rí, but with my profession àti a lot of oríṣiríṣi àwọn nǹkan tá a gbé sórí la fẹ́ deliver fàyè. Àwọn ìpa lórí rẹ̀ bá ti ń pọ́n ló ṣe bí àtòrí pé àwọn kan ti ń fọlọ́ anybody fún mi lówó. Iṣẹ́ tó ń kálukú bá ṣe òní ó sọ bí ó ń kálukú ṣe fẹ́ jókòó orí àga ọlá rẹ̀ fún rẹ̀. So a lot of things sọ pé ń kálukú mọ̀ nípa òṣèlú ní most of àwọn igun tó bá kàn wá kọ̀ọ̀kan láwọn gbìyànjú láti wọn sọ. Nígbà tó bá padà yá, á lọ wọn interview àwọn tó jẹ́ àwọn olóṣèlú, tó jẹ́ àwọn àgbà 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 nú wọn, láti mọ bí wọ́n léèrè pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. So ẹni tí a bá lọ bá ló gbọ́dọ̀ àṣọ lórí ní tó bá fẹ́ sọ, torí pé n tá a bá sọ, tá a bá dá ṣe program, ìmọ̀ tá a mọ̀, ìmọ̀ tá a mọ̀, òun náà ni tíyàwó fi sọ yìí lórí. N tá a dẹ̀ mọ̀ pé ó lẹ́rìí, tá a mọ̀ pé yes, pẹ̀lú date lámọ̀ quote fún kálukú, wọn lèmi ò fi sọ yìí lórí. Ṣùgbọ́n ní tá a bá lọ interview tó bá lọ sọ̀rọ̀ against APC, tí APC náà bá pè mí pé olóríire àwọn fẹ́ react sí ẹni tẹ́ni báyìí sọ, á dọ́dọ̀ tiẹ̀ náà, á gbọ́ni tiẹ̀ náà. So ètò túmọ̀ sí pé I give room for anybody láti já sí pé wọ́n react sí ntọ́kàgbà bá fẹ́ sọ kó lọ mọ́ ni. So gba àwọn program bẹ́ẹ̀ la máa fẹ́ gbìyànjú láti rí pé a fẹ́ rise up and a lot more bẹ́ẹ̀ à ń compile ẹ̀jọ ni. So tá a bá compile ẹ̀ tán, wọn ká kọ́ náà àjọ máa gbádùn wa lórí ìkànnì tẹ́sí mọ irú pàápàá irú iṣẹ́ tí agbẹ́dá ní yàtọ̀ sí à ń parọ́, torí wípé a nífẹ̀ẹ́ kábíyèsí òun ló bí tọ́ka kò fi rò pé àbí blogger ni wà ní. So we know the ethics and we follow it. So a kì í ṣe òpè níṣẹ́ journalism. So ṣùgbọ́n ẹ má ju òkúta tí ò ṣe bá kábíyèsí mọ́. Ẹ̀yin lẹ pé ṣoṣo lẹ ṣoṣo tẹ̀sí pé nípa ẹ̀yin lẹ pẹjọ́, kábíyèsí ò pẹ́ níbọ̀lẹ̀ lẹ́jọ́. Ẹ má yìí ṣe pé ṣoṣo yóò rí ṣoṣo ni. Nǹkan kan tí mo kà níbi ọ̀rọ̀ ayé ni pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ti ẹnikẹ́ni tọ́lọ́mọ ti dá, tí ò bá ti lè di wípé tí ò bá ti lè sí ìdí òdòdó, ọkàn rẹ̀ yìí balẹ̀. Ẹ lọ wò dáadáa, ẹni tó bá gbìn nǹkan ní nǹkan tó bá ti wọn báyìí, Yóò máa gbọ̀n, yóò máa ara ẹ̀ ní balẹ̀, yóò máa lọ, yóò máa wòlé, yóò máa fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀. Bọ́lọ̀ ti dá àwọn èèyàn náà. Adéyẹmí lórúkọ mi o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi ní jẹun náà kí n táìmù sọ náà, tẹ́ ń gbọ́ mi ní tó ọjọ́ kejì akọ́ ọdún akóyègò. Ẹ dákun, ẹ dákun. Imam Habib, wọ́n ti ní pé ń kágbó ká pàdé ara wa ní ìdí old ìdí, ibi tí bàbá Sẹ́ńtọ̀ Fatai Buhari tí wọ́n ti ṣe àwọn lecture táwọn rábìtà náà lò. So ibẹ̀ ni kí a ti pàdé Imam Habib, tí a dẹ̀ ti tún kírun lẹ́yìn wọn gẹ́gẹ́ bá a ti máa ń ṣe. So pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo bá ṣe ń lọ ní Yid ní bá ti dọ̀la, gbogbo ìpátá náà ni a mọ̀ lẹ́ẹ̀mọ́ rí ketekete ní ìkànnì Olóore TV live. Mo promise ní ẹgbà bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí ìṣe wa, aṣọ ilé ní òtòrí ẹ̀yìn tẹ́ máa ń dé wa lọ́nà, tẹ́ máa ń fẹ́ dá wa lọ́nà, à ń bọ̀ o, á sì wà gbé yídì yẹn náà. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ mi o. Àti eré àtàwọn ìlàjọ ìpàdé o, à ní fìbànújẹ́ ṣọdún o.